Mama just dey pray for me. I be wan make dem hear my story. But you know say nobody holy. Wọ́n ní kó wálé má lọ bẹ̀ o, má lọ bẹ̀ o, Àdìgún lọ. Wálé má lọ bẹ̀ o, má lọ bẹ̀ o, Àdìgún má lọ bẹ̀ o.
Ọlọ́run Jésù máa bójú jẹ́ mo fi ti Késárì fún Késárì ìbílẹ̀ tí wọ́n fẹ́ ẹni máa bẹ́ àná bí máa bẹ́. Ẹni máa jálẹ̀kùn lẹ́wà èmi kà mo wá kọ́kọ́rọ́ wọ́n lé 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 wọ́n bá.
Wọ́n lé.